Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. In your heritage lies royalty. In your heritage lies power. In your heritage lies anointing. In your heritage lies dominion. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning he's a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means very voice.
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one.
We are, yes, we are.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákè jádò orílẹ̀-èdè ayé.
Ètò yìí máa dúró lórí security, ìdáàbòbò, security, ìdáàbòbò. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀, máa fi Olúwa Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob máa fi ṣaṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run. A dúpẹ́ pé o yan àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob. A dúpẹ́ pé o yan àwa ẹ̀yà 12 tí ń ṣe ẹ̀yà Ísírẹ́lì tó gba ara bàbá wa Jákọ́bù jáde. Olúwa mi, ọpẹ́, ìyìn, ọlá, ògo, ìbùkún fún ẹ lórúkọ Kristi. Olúwa, a dúpẹ́ oore gbogbo tẹ́ ó gbọ́pẹ́ gbáyìn wa. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa tó sọ wá sóko ẹrú, gbogbo ẹ̀ṣẹ̀ wa tó dì wá mú sóko ẹrú, ṣàánú kó dáríjì wá. Ìlérí àti májẹ̀mú tó dá, ó ní pé nígbà ìkẹyìn ìwọ yóò rántí ìlérí tó ṣe fún àwọn bàbá wa Abraham, Isaac, Jacob. Ìwọ yóò tú wa sílẹ̀ lóko ẹrú àwọn orílẹ̀-èdè àjòjì. Ìwọ yóò gbé ògo èyí tó ti pèsè sílẹ̀ fún wa, ìwọ yóò gbé lé wa lọ́wọ́. Ọlọ́run mi, ìgbà ìkẹyìn la wà. Ẹ̀mí rẹ̀ àdàbà mímọ́ àwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀ kán gba iṣẹ́ náà ṣe. Gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú ní ẹ̀mí, ní ara, ọ̀run kó sọ wọ́n dẹrú fún wa, kán tún má gbèrè mọ́ wájú wa. Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹrú tí wọ́n kó sí wa lọ́rùn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn lè fojú rí ṣùgbọ́n ń bẹ níbẹ̀, ọ̀run kó tú gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ náà, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ náà kó sí ọ̀run àwọn tó kó wa lẹ́rú, kán di ẹrú fún wa, kán má gbèrè mọ́ wájú wa. Ọlọ́run mi, àwọn tí ò tí mọ̀ pé àwọn ni ọmọ ìlérí, ọmọ Ísírẹ́lì tòótọ́, ẹ̀mí rẹ̀ kó ṣí wọn lójú, nítorí pé ó sọ pé nígbà ìkẹyìn ẹ̀mí ìwọ yóò pe ẹ̀mí rẹ ránṣẹ́ tó máa jí wa nínú oorun burúkú tí àwọn orílẹ̀-èdè àjòjì fi wá sí. Sọ àwọn ọmọ rẹ jí ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí ó máa dúró lórí ààbò, security, nítorí pé nígbà tí Ọlọ́run tó kó wa kúrò ní oko ẹrú ti Egypt àkọ́kọ́, níbo ni Egypt àkọ́kọ́? Ó ní Upper Africa. Àwa la wà lóko ẹrú níbẹ̀. Nǹkan kan tí Ọlọ́run kọ́kọ́ ṣe ni pé Ọlọ́run yan àwọn military láàrin gbogbo ẹ̀yà 12 Ísírẹ́lì. Àwa ní ẹ̀yà Júdà tí Ọlọ́run máa ń sọ pé kó ṣe aṣáájú fún ogun, nítorí pé Ọlọ́run bless wa pẹ̀lú blessing tó ju àwọn ẹ̀yà yòókù lọ. Ó fún wa ní blessing láti jọba, ó fún wa ní blessing láti jagun, ó fún wa ní blessing láti jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn ẹ̀yà yòókù àti fún ayé. Nínú wa ni Jésù ti jáde, nínú wa ni ọba Dáfídì ti jáde, nínú wa ni ọba Solomon ti jáde. Lórí ètò security, ààbò, nígbà tí a kúrò ní oko ẹrú ti Egypt àkọ́kọ́, nǹkan kan tọ́lọ́run kọ́kọ́ ṣe ó ní pé ó yan àwọn military forces, àwọn jagunjagun tó máa dúró gẹ́gẹ́ bí ààbò fún gbogbo orílẹ̀-èdè, fún orílẹ̀-èdè wa nígbà yẹn, orílẹ̀-èdè Israeli. Olúwa òun ló dọ̀run ayé, Ohun gbogbo tá a bá fẹ́ kọ́ láti gbé ìgbésí ayé rere, láti dáàbò bora wa ní o, nípa jíjẹ mímu ní o, gbogbo ẹ̀ lọ́lọ́run fi fún wa nínú ìwé ìtàn tí Ọlọ́run gbé fún àwọn bàbá bàbá wa. Ìwé wo ni ìwé ìtàn? Ìwé mímọ́, ìwé ìtàn ni. Ìwé mímọ́ yìí, Bible, òun ni Ọlọ́run fi gbogbo ìtàn ohun gbogbo tó ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run sọ pé báyìí ni mo ṣe dá ayé, àwọn èèyàn tí mo dá sórílẹ̀-èdè ayé nì, àwọn èèyàn tó máa jọba lórílẹ̀-èdè ayé nì, àwọn èèyàn tí mo yàn nínú àwọn èèyàn láti jẹ́ àyànfẹ́ nì, àwọn èèyàn yìí wọ́n máa wà lóko ẹrú, àwọn èèyàn yìí, àwọn orílẹ̀-èdè àjòjì máa jọba lórí wọn, àwọn èèyàn yìí náà máa tú wọn sílẹ̀ nígbà ìkẹyìn, àwọn èèyàn ló máa jọba títí ayérayé. Ìwé mímọ́ ò jù yẹn lọ. Ẹni tó bá fẹ́ mọ nǹkan tó wà nínú ìwé mímọ́ kò ju yẹn lọ. Nínú àwọn tọ́pìkì tí mo fi sílẹ̀ yìí, nínú ibẹ̀ ni àṣírí bí Ọlọ́run ṣe tú wa sílẹ̀ lóko ẹrú, àṣírí bí Ọlọ́run ṣe ń dáàbò bo àwọn èèyàn wa nígbà tá a wà láginjù. Nínú àṣírí yìí, òun ni mo fẹ́ sọ ní ìsìn, òun ni mo ń sọ ní ìsìn. Nítorí pé nǹkan tó wà nílẹ̀ ó ju bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe rò lọ. Ó ju bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe rò. Nígbà tí Jésù tó ń sọ̀rọ̀, ó sọ pé ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ ẹ̀mí ni. Ọ̀rọ̀ ẹ̀mí, ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ ẹ̀mí, ọ̀rọ̀ ìyè. Ẹni tó bá wà nínú ẹ̀mí, tó bá jí, tọ́lọ́run bá jí nínú ẹ̀mí, ó máa mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ ó ju gbogbo nǹkan tí tá ń fojú lásán wò yìí lọ. Bible verse kan ni màá kàn kà nínú ìwé mímọ́ kí n fi, òun ni màá fi sọ̀rọ̀ lórí ètò. Nǹkan tó wà wájú wa, gbogbo orílẹ̀-èdè ayé tí í ṣe ẹ̀yà Ísírẹ́lì ló parapọ̀ lórí wa láti bá wa jagun. Ogun tí wọ́n ń jà kì í ṣe ogun pé wọ́n kó wa lẹ́rú nìkan. Wọ́n ti kó wa lẹ́rú physically, a wà lóko ẹrú wọn spiritually bá a ṣe wà yìí. Àwa ni wọ́n fi ń build orílẹ̀-èdè wọn. Àwa ni wọ́n fi ń ṣe gbogbo ọrọ̀ ajé, ohun gbogbo tó jẹ́ tiwa wọ́n fi ń ṣe ìgbésí ayé tiwọn. Ṣùgbọ́n ó le ju ẹni tọ́lọ́run bá ṣí lójú ẹ̀mí ló lè mọ nǹkan tó ń lọ. Bí orílẹ̀-èdè wa ṣe wà ní ìsìn, nǹkan táwa ń lò fún ara wa kò ju 5% sí ohun tí àwọn orílẹ̀-èdè àjòjì, 95% òun làwọn kó jáde kúrò lórílẹ̀-èdè wa. Ṣùgbọ́n tí wọ́n bá ṣí lójú ẹ̀mí ló lè mọ nǹkan tó ń lọ. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń lò, àwọn politicians, àwọn ọba, àwọn ìjòyè, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ àṣírí, ṣùgbọ́n wọ́n ti ṣe ìmùlẹ̀. Wọ́n sọ pé we have made a covenant with death. Nǹkan tí ìwé mímọ́ ń pè ní death, òun ni àwọn orílẹ̀-èdè àjòjì tí Ọlọ́run sọ pé àwọn ni ọ̀tá wa. So gbogbo àwọn politicians tẹ, gbogbo àwọn tá ń pè lólórí, wọ́n ti ṣe ìmùlẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè. Kò sí bí wọ́n ṣe lè sọ òótọ́, àfi èyí tí Ọlọ́run bá tú sílẹ̀ o. Àwọn tá ń pè ní àwọn Fúlàní, ìmùlẹ̀ ni wọ́n pẹ̀lú àwọn tó kó wa lẹ́rú. Ìmùlẹ̀ ni wọ́n. Ẹ̀mí, ó ní ohun tó ń lọ́nú ẹ̀mí, ohun tó ń lọ́nú ẹ̀mí ju ti ara lọ. Ọ̀pọ̀lọpọ̀ ń fi ojú ara, ó fi ń wo ohun gbogbo tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ohun tó ń lọ́nú ẹ̀mí ó le ju ti ara lọ. So gbogbo àwọn tá ń pè Fúlàní pé kí ẹ̀mí tó ń lò wọ́n, ẹ lọ wò dáadáa. Ẹni tó bá wà nínú ẹ̀mí kó jókòó, kó sọ pé irú ẹ̀mí wo ló ń lo àwọn people yìí. Má fojú ara wò, wá rí i pé ẹbọra ló ń darí wọn. Àwọn ẹbọra yìí kì í wá ṣe ọ̀dọ̀ tàwọn nìkan ló ti wá. Àwọn tó kó wa lẹ́rú dà sí wọn lára ni. Nítorí pé ní gbogbo position tó wà láyé, position number 1, 2, 3, 4 wà. Bẹ́ẹ̀ náà ni position yẹn náà ṣe wà nínú àwọn ẹgbẹ́ òkùnkùn. Ẹgbẹ́ number 1, Wọn ò ní fi gbogbo ohun tó ń lọ, wọn ò ní jẹ́ kí gbogbo ẹgbẹ́ number two mọ̀. Ẹgbẹ́ number two náà, wọn ò ní jẹ́ kí gbogbo ohun tí àwọn ń ṣe, wọn ò ní jẹ́ kó hàn sí gbogbo ẹgbẹ́ number three. Ẹgbẹ́ number three náà ò ní jẹ́ kí ẹgbẹ́ number four kó mọ̀. Bẹ́ẹ̀ ni àwọn orílẹ̀-èdè àjòjì ṣe operate, nítorí àwọn ṣe farapamọ́, ẹ lè rí wọn. Ìwé mọ́ sọ pé wọ́n ṣera wọn bí áńgẹ́lì ìmọ́lẹ̀. Wọ́n ṣera wọn bí áńgẹ́lì ìmọ́lẹ̀, wọ́n ti farapamọ́. Ṣé wọn pé ní ìsìn ẹ lè rí èṣù? Kò sẹ́ni tó lè rí èṣù. Ṣùgbọ́n èṣù ní àwọn ìran tó wà láyé tó ń ṣe gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe. Èṣù wọnú ìyá wa Éfà ni. Nígbà tó wọnú ìyá wa Éfà, ọmọ tí Éfà kọ́kọ́ bí, Éfà bí Cain. Ẹ̀mí wo ló wà lára Cain? Ẹ̀mí apààyàn. Kí ni wọ́n á sọ? Ìwọ́n sọ pé gbogbo àwọn politicians wa, àwọn tá ń pè ní ọba, gbogbo wọn, wọ́n sọ pé àwọn ti ṣe ìmùlẹ̀ pẹ̀lú ikú. Kí ni ìwé mọ́ sọ pa Cain? Cain jẹ́ apààyàn tó pa Ébẹ́lì àbúrò ẹ̀. So àwọn orílẹ̀-èdè àjòjì tó ṣera wọn bí ìmọ́lẹ̀ yìí, àwọn ni ìwé mọ́ ń pè ní ikú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ló ń gbéra wọn, a ló ń gbéra wa lé wọn lọ́wọ́. Ìdí rèé tó yẹ pé ẹni tí ò bá wà nú ẹ̀mí kò lè mọ nǹkan tó ń lọ. Nítorí ẹni Ọlọ́run sọ pé, "My people perish for lack of knowledge." Tí Olúwa bá ń sọ̀rọ̀, Ọlọ́run ò sọ̀rọ̀ ara, Ọlọ́run sọ ọ̀rọ̀ ti ẹ̀mí àti ti ara. Ohun tó ń lọ́nú ẹ̀mí lọ́lọ́run kọ́kọ́ sọ. Ohun tó ń lọ́nú ẹ̀mí, òun ló máa materialize nínú ní ara. Tọ́lọ́run bá wọ pé, "My people perish for lack of knowledge," àmọ́ ọmọ ẹni tá a jẹ́ mọ́. Àwa ni ọmọ ìlérí, àwa ni ẹ̀yà Júdà. Orúkọ míì tí wọ́n tún pè wá ní Yehuda, the same thing náà ni. Orúkọ míì tá a tún wá jẹ́ ní Yorùbá. Yorùbá, Yuda, Judah is the same, kò sí yàtọ̀. Ṣùgbọ́n bọ́n ṣe form alphabet, nítorí pé gbogbo alphabet kọ́ wọ́n form nígbà kan náà. Ìgbà kan wà tí ò sí lẹ́tà J. Judah là ń jẹ́, Judah ni àwọn òyìnbó ń pè wọ́n Judah ni wọ́n translate ẹ̀ sí nìsín. Ìgbà kan wà kò sí lẹ́tà J, lẹ́tà Y nìkan ló wà. Òun lẹ́fẹ̀ẹ́ tí wọ́n fi sọ pé Yorùbá or Yehuda, Yehuda. Ṣùgbọ́n ní àwọn ọmọ Yorùbá, a ní dialect. Ọ̀pọ̀lọpọ̀ á pè Yorùbá bákan, ọ̀pọ̀lọpọ̀ á pè Yorùbá bákan, ọ̀pọ̀lọpọ̀ á pè Yorùbá ní Yehuda. Àwa náà ní Yehuda. Yehuda yẹn náà ni wọ́n pè ní Judah. Orúkọ tí àwọn òyìnbó gbà tán wá kó wa lẹ́rú, orúkọ tí wọ́n mọ ilẹ̀ wa sí, the land of Judah, the land of Yehuda. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé, "My people perish for lack of knowledge." Ìwọ tó ti gbàgbé nípa ìtàn ẹ, ó ti sọ ohun gbogbo nù. Ó ti sọ bí àwọn bàbá bàbá ẹ̀ tó jẹ́ pé àwọn ló lágbára jù láyé àtijọ́, ó ti sọnù. So wàá máa wo rẹ bí ẹrú. Ó ti sọ gbogbo ìmọ̀ àwọn wípé ẹ̀yin gangan lẹ gbé ẹ̀kọ́, nǹkan tó ń pè ní ẹ̀kọ́, ọ̀dọ̀ yín Ọlọ́run gbà á tó fi fún ayé. Ìwé mímọ́, àwọn bàbá bàbá wa lọ́lọ́run gbé fún tó kọ gbogbo ẹ̀. Ìmọ̀ wọn ló lè wà láyé tó lè ju ìmọ̀ inú ìwé mímọ́ lọ? Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè kí wọ́n fi ṣì wá lọ́nà, the first thing tí wọ́n fi ṣì wá lọ́nà ni pé ẹ jẹ́ kí wọ́n gbàgbé orísun wọn. Nítorí Yorùbá sọ pé, Yorùbá máa sọ pé odò tó bá kọjú ìjà sí orísun ẹ̀, gbígbẹ ló ń gbẹ. The first mission, the first ohun tí wọ́n kọ́ ṣe fún wa, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n gbàgbé orísun wọn. Kí ni wọ́n á ṣe? Wọ́n wá gba ìwé mímọ́ lọ́wọ́ wa. Wọ́n sọ pé àwọn làwọn kọ́. Meanwhile, kí òyìnbó àbí Árábù kí wọ́n tó wá pẹ̀lú àwọn new religion yìí, Ọlọ́run ti fún Moses, tí ń ṣe ọ̀kan lára àwọn bàbá bàbá wa, 3,000 years ago, ó ti gbé ìwé mímọ́ lé lọ́wọ́. Ìwé mímọ́ yìí ni Jésù Kristi ti ṣe ọ̀kan lára àwọn ọmọ Yorùbá, ẹ̀yà Júdà. Òun náà ló lò, nítorí pé kò sí nǹkan tó ń jẹ́ New Testament nígbà Jésù Kristi, kò sí nǹkan tó ń jẹ́ Quran. Quran wá sáyé lẹ́yìn ìgbà tí Jésù, 300, 600 years tí Jésù fi ayé sílẹ̀, ó ní wọ́n ṣe gbé Quran wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí mo ń sọ kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, kì í ṣe ọ̀rọ̀ Roman Catholic, nítorí pé Roman Catholic òun là ń pè ní Christianity lọ́jọ́ tòní, ṣùgbọ́n kì í ṣe Christianity nìyẹn. Roman Catholic jẹ́ ẹ̀sìn tí àwọn òyìnbó reform, wọ́n wá pè ní Roman Catholic. Àwọn náà ní European. Tá bá máa translate ẹ̀ sí modern name tí wọ́n lò fún orílẹ̀-èdè wọn, a máa pè ní European Catholic, Roman Catholic, European Catholic. Ṣé pé kì í ṣe Christianity? Àwọn bàbá bàbá wa ló tẹ̀lé Christian tó pa àwa ni ọmọ Israeli, ara àwọn tí Jésù fúnra ẹ̀, Jésù Olúwa wa, ó kú fún wa títorí kíni? Títorí ẹ̀ṣẹ̀ tá a dá ní aginjù, nítorí pé a break covenant ẹ̀jẹ̀. Covenant ẹ̀jẹ̀, ìmùlẹ̀ ẹ̀jẹ̀ lọ́lọ́run ṣe pẹ̀lú Abraham, Isaac àti Jacob, pẹ̀lú Moses. Ṣùgbọ́n torí pé a break covenant yẹn, nítorí ẹ̀ ní Ọlọ́run ṣe sọ pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kò lè ṣe kíni, kò lè atone fún ẹ̀ṣẹ̀ wa. Ó máa pe ọmọ ránṣẹ́ tí ń ṣe ọ̀kan lára yín. Moses, bàbá bàbá wa, ó sọ pé Ọlọ́run máa pe wòlíì kan ránṣẹ́ láàrin yín. Ó pé Moses, ó pé Ọlọ́run máa fi wòlíì kan ránṣẹ́ láàrin yín, wòlíì tó máa jẹ́ olùgbàlà. Òun náà lolùgbàlà, òun náà ní ìwé wọ́n pè ní King of Kings, Lord of Lords, tó jọ pé Ọlọ́run máa pè ránṣẹ́ nígbà tásìkò tó. Ọlọ́run pè ránṣẹ́, ó kú fún ẹ̀ṣẹ̀ wa. Kò kú ẹ̀ṣẹ̀ àwọn Árábù, kò kú fún ẹ̀ṣẹ̀ tiwọn o. Àwọn òyìnbó kò kú fún ẹ̀ṣẹ̀ tiwọn o, nítorí pé àwọn yàtọ̀ sí àwa tí a tó jẹ́ pé a pa òfin Ọlọ́run mọ́, a break covenant. Tìtorí ẹ̀ Ọlọ́run ní láti atone fún covenant yẹn. Ó ní Jésù ṣe kú fún wa. Jésù ọmọ Yorùbá ni, ọ̀kan lára àwa ní ẹ̀yà Júdà, ẹ̀yà Yehuda, Yorùbá, Yehuda, Júdà, ìkan náà gbogbo ẹ̀. Àwọn orílẹ̀-èdè yìí, nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n gba heritage yín, orísun yín, wọ́n gbà, wọ́n wá gbé, wọ́n wá ṣe kí ni? Wọ́n sọ pé àwa la gbé wá o, ṣùgbọ́n wọn kì í ṣe pé àwọn ló gbé wá. Àwọn repackage ẹ̀sìn tiwọn ò ní wọ́n gbélé wa lọ́wọ́. Number one, ìwọ tó bá pèrè pásítọ̀ tó dẹ̀ mọ́ pa ìwé mímọ́, mo fẹ́ kó dáhùn ìbéèrè: kí ló dé tí wọ́n ṣe gbé ọjọ́ ẹ̀sìn sí Sunday? Sun mú ẹni tó bá ní pen kó kọ sílẹ̀. Sunday, ọjọ́ oòrùn, ọjọ́ oòrùn, Sunday, tí í ṣe ọjọ́ tọ́lọ́run sọ pé kí wọ́n sin Ọlọ́run. Sunday òun ló yẹ kó jẹ́ Monday, ṣùgbọ́n torí pé ọjọ́ yẹn ni àwọn Europeans tá ń pè Roman Catholic tó change gbogbo ẹ̀, ọjọ́ yẹn ni àwọn ń sin oòrùn, wọ́n ṣe pè ní Sunday. Ẹ rí pé repackaging, wọ́n repackage ẹ̀sìn tọ́lọ́run ti fún àwa ẹ̀, wọ́n wá gbé gbogbo ẹ̀sìn òrìṣà tí wọ́n gbé sí, wọ́n wá pè ní Sunday, Sunday, Sunday. Sunday òun ni Monday. Saturday gangan ni ọjọ́ tí wọ́n ń sin Ọlọ́run, ó ní the Sabbath day. Wọ́n pé, "And God hallowed the Sabbath day." God blessed the Sabbath day. One, two, three, four, five, six. The seventh day ó ní Saturday, òun gangan lọ́jọ́ ẹ̀sìn. Ẹ dáhùn ìbéèrè yẹn pé kí ló dé tí Ó fi jẹ́ pé ẹ̀sìn wá bọ́ sí ọjọ́ Sunday. Ibẹ̀ lẹ ti máa rí pé wọ́n repackage everything fún yín ni. Ibi tí wọ́n ti ṣì yín lọ́nà ni ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n gbàgbé orísun wọn. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ bùkún ló ń sọ̀kalẹ̀ lọ́jọ́ Saturday tí ń ṣe ọjọ́ Sabbath, ọjọ́ tí wọ́n ń sin Ọlọ́run gangan? Wọ́n block yín kẹ́ má rí ìbùkún yẹn gbà. Ẹ wá ń ṣe, ẹ ń sin òrìṣà lọ́jọ́ Sunday. Ẹ mọ ẹ̀ṣẹ̀ tí Ádámù àti Éfà kọ́kọ́ dá ni. Ẹ̀ṣẹ̀ tí Ádámù àti Éfà kọ́kọ́ dá ni, wọ́n ò gbọ́ ọ̀rọ̀ sí Ọlọ́run lẹ́nu. Ọlọ́run sọ pé báyìí ni kẹ́ ẹ ṣe ṣe ẹ́, àwọn sọ pé báyìí làwọn ṣe máa ṣe. Òun the first ẹ̀ṣẹ̀. Kí ìyàwó Éfà kó tó gba èso jẹ lọ́wọ́ Èṣù, kó tó gba èso jẹ lọ́wọ́ Èṣù, kí ló kọ́kọ́ ṣe? Kò fi etí sílẹ̀ sí ohùn Ọlọ́run. Ó kọ́kọ́ break òfin pé jẹ́ kí n má gbọ́ ohùn Ọlọ́run. Ibẹ̀ ló wá ti gba èso yẹn tó ti jẹ. Ó ní the first sin, eh? Disobedience, disobeying the word of God. Kí làwọn orílẹ̀-èdè tí wọ́n á ṣe fún wa? Àwọn orílẹ̀-èdè yìí wọ́n jẹ́ ká disobey nípa pé wọ́n gbé ẹ̀sìn ọjọ́ Sunday, ọjọ́ tí wọ́n táwọn ń sin oòrùn, wọ́n gbé fún wa. Ọ̀pọ̀lọpọ̀ bùkún tó ń sọ̀kalẹ̀ lọ́jọ́ Saturday, nítorí pé bí wọ́n ṣe ń ṣe ní ọ̀run, Ọlọ́run sọ pé kí wọ́n máa ṣe láyé, kí ìbùkún ọ̀run àti ayé kó lè parapọ̀, kí àwọn ọmọ Ọlọ́run tí Ọlọ́run yàn tí ń ṣe àyànfẹ́, kí wọ́n lè máa fi ara gba gbogbo ìbùkún tó ń sọ̀kalẹ̀ lọ́jọ́ Saturday tí ń ṣe ọjọ́ ìsinmi, kó lè máa sọ̀kalẹ̀ sí orí wọn, sí orí ilẹ̀ wọn, sí ohun ìní wọn, sí ọmọ wọn, sí ohun gbogbo tí wọ́n ní. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè ṣe kí ni? Wọ́n gbé Sunday lẹ́yìn lọ́wọ́. Ìdí rẹ̀ tí Yorùbá máa wọ́n ti fi Saturday, wọ́n ti fi Sunday gba Saturday lọ́wọ́ yẹn. Àwọn orílẹ̀-èdè wo ló ṣiṣẹ́ yìí? Gbogbo àwọn orílẹ̀-èdè tẹ́rí tó ń bẹ lórílẹ̀-èdè ayé tí ì ṣe ara wa, màá kà wọ́n nínú ìwé mímọ́. Ìwé mímọ́ kan tí màá kà ní tí màá fi sọ̀rọ̀ lórí ètò yìí. Ọ̀rọ̀ ààbò là ń sọ, ṣùgbọ́n téèyàn bá mọ orísun ẹni tó ń jẹ́, kò lè mọ àwọn ìgbésẹ̀ tọ́lọ́run ń gbé láti protect wa nígbà táwọn orílẹ̀-èdè àjòjì nígbà yẹn tí wọ́n kó wa lẹ́rú. Psalm 83, màá bẹ̀rẹ̀ láti verse 1. Kẹ́ wá gbọ́ ègún tí Ọlọ́run gé fún gbogbo àwọn orílẹ̀-èdè yìí. Ègún yẹn ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń fara gba ègún yẹn torí pé kí ni? Wọ́n tẹ̀lé ẹ̀sìn tí àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n gbé lé wa lọ́wọ́. Àwọn òyìnbó, àwọn ní ìran Edom, màá kà nínú ìwé mímọ́ yìí. Àwọn ìran Ishmael, àwọn ní Arab, àwọn ló gbé àwọn ẹ̀sìn wá tí wọ́n fi ṣì wá lọ́nà. Psalm 83 verse 1, from verse 1. Keep not thou silence, O God. Hold not thy peace, and be not still, O God. For lo, thy enemies make a tumult, and they that hate thee have lifted up the head. They have taken crafty counsel against thy people, and consulted against thy hidden ones. They have said, Come, let us cut them off from being a nation, that the name of Israel, olórúkọ tiwa, may be no more in remembrance. For they have consulted together with one consent. They are confederate against thee. Ẹ máa gbọ́ àwọn ní àwọn orílẹ̀-èdè yẹn ní o, gbogbo orílẹ̀-èdè tó wà láyé nìsín tẹ́rí tí wọ́n tẹ̀ wá mọ́lẹ̀. The tabernacles of Edom, àwọn ní òyìnbó. The Ishmaelites, àwọn ní Arab tó gbé Muslim wá. Of the Moabites, àwọn Chinese náà wà láàrin wọn. And the Hagarenes, àwọn tẹ́rí tó máa ń dúró kírákírá, àwọn Sudanese, àwọn tẹ́ pè láwùsá lọ́jọ́ tòní tẹ́rí lórílẹ̀ Nàìjíríà, tó yẹ pé Àwọn òyìnbó ló ṣílẹ̀kùn fún wọn láti wọlé wá láti wá dáàrin wa nítorí pé wọ́n mọ ẹ̀mí tó ń lò wọ́n. Ẹ̀mí àwọn ló kó wa lẹ́rú. Àwọn ni the first people tó kọ́kọ́ fi wá sóko ẹrú. Àwọn náà ni àwọn òyìnbó wá ṣílẹ̀kùn fún ní ìsìn kan tó wá wọ orílẹ̀-èdè wa. Àwọn lẹ́ ń pè láwùsá, àwọn lẹ́yìn tó wọ́n máa ń dúró kírákírákírá, Nilotic black people. Àwọn ìran Agarenes ní gbogbo wọn àti ìran Táírì. Mọ́ká lọ. 7. Gebal and Ammon. Àwọn Ammon ní àwọn Japanese tẹ́ ń ra mọ́tò wọn. Ẹ rí i pé mọ́tò wọn pọ̀ lórílẹ̀‐èdè wa, Toyota, everything. Báwo lẹ ṣe rò bí àwọn orílẹ̀‐èdè àfihàn sílẹ̀ kẹ́ ẹ bọ́ lóko ẹrú nígbà tó yẹ pé ọ̀dọ̀ yín gbogbo owó ti ń wá? And Amalek, àwọn Amalek, àwọn lẹ́ ń pè ní àwọn ló wà lórí ilẹ̀ Israeli lẹ́ni tí Ọlọ́run sọ fún Sọ́ọ̀lù pé kí ó lọ pa gbogbo ìran Amalek run títorí ìwà apààyàn tó wà lọ́wọ́ wọn. Àwọn ló máa ń pa àwọn èèyàn wa tá a bá lọ sógun, tá a bá lọ jagun. Wọ́n máa wá lẹ́yìn, wọ́n á pa àwọn ìyàwó wa, ọmọ wa. Sọ́ọ̀lù náà sọ pé kí Sọ́ọ̀lù kó lọ pa wọ́n run, ṣùgbọ́n Sọ́ọ̀lù ò ṣiṣẹ́ yẹn. Ìdí rèé tọ́lọ́run ṣe gégùn fún Sọ́ọ̀lù. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé kí Moses kó sọ fún Joshua kó kọ sínú ìwé ìtàn wa wípé òun máa pa, ó sọ pé òun máa pa the last person tó jẹ́ Amalekite, òun máa pa wọ́n run kúrò lórílẹ̀‐èdè ayé. Jésù ló ń bọ̀ wá ṣiṣẹ́ yìí nítorí pé Jésù èèyàn wa ni, ọmọ Judah. And Philistines, àwọn olówà lórí ilẹ̀ Israel ní Amalek àti Philistines. Àwọn ló ń claim orí ilẹ̀ yẹn ní ìsìn, ilẹ̀ tí ì ṣe tiwọn, wọ́n lọ dúró síbẹ̀ nítorí pé kí ni? Ọlọ́run dà wá kúrò níbẹ̀. Àwọn wá ṣe kí ni? Wọ́n lọ claim bẹ̀. Ó wà ní Ezekiel 36, ẹni tó bá rẹ̀ kó kà. And the inhabitants of Tyre, àwọn oní Tyre, àwọn tẹni tó máa ń dúdú kírákírá yẹn tẹ́ ń pè láwùsá, ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe Haúsá. Àwọn ìran Tyre ni, àwọn ló kọ́kọ́ rule láyé. Àwọn ní kingdom wọn, àwọn ní kingdom wọn tó yẹ pé ó fẹ́ gba gbogbo ayé ńgbà yẹn. Àwọn ìran Tyre ni. Ashur, àwọn oní Ashur, àwọn ní Syrians also is joined with them. They have opened with the children of Lot. Àwọn oníran Lot, àwọn náà ní ìran Ammon àti Moab. Àwọn ní ìran Ham àti Moab, Chinese àti Japanese. Eléyìí ni ègún tọ́lọ̀ ń gé fún wọn. Do unto them as unto the Midianites, as to Sisera, as to Jabin at the brook of Kishon, which perished at Endor. They became as dung for the earth. Make their nobles like Oreb and like Zeeb, yea, all their princes as Zebah and as Zalmunna, who said, "Let us take to ourselves the houses of God in possession." Wọ́n pa àwọn fẹ́ gba ilé Ọlọ́run. Ibo nílé Ọlọ́run? Ilẹ̀ mímọ́, ilẹ̀ Jerusalem àti àwa tí ń ṣe ọmọ ìlérí. Ilé méjì ló wà: ilé ti ara àti ilé ti ẹ̀mí. Ilé ti ara ní ilẹ̀ Israeli, ilé ẹ̀mí Ọlọ́run òní ti ara wa. Ọ̀pọ̀ know ye not that your body is the temple of the Lord? Ilé méjì, ilé ti ẹ̀mí, ilé ti ara. Oh my God, make them like a wheel, as the stubble before the wind, as the fire burneth a wood, and as the flame setteth the mountains on fire. Ṣe rí bí nǹkan tí mẹ́rin sọ ni pé nígbà ìkẹyìn, àwọn orílẹ̀-èdè fúnra wọn, nígbà tí Ọlọ́run bá kọ ẹ̀yìn wọn síra, wọ́n máa lo nuclear weapon láti destroy ara wọn. Ó ní as the fire burneth a wood and as the flame setteth the mountains on fire. Mountain, kí ló ń jẹ́ mountain? Ìwé mọ́tíwò máa sọ pé mountain méjì ni: physical mountain àti orílẹ̀-èdè. As the flame setteth the nations on fire, àwọn gbogbo orílẹ̀-èdè tó parapọ̀ yìí. So persecute them with thy tempest and make them afraid with thy storm. Eléyìí ni ìgbà tí Jésù máa padà wá. Jésù máa padà wá bí ìgbà tí Ojú ọ̀run máa ṣú òkùnkùn nítorí pé Jésù ń padà bọ̀ pẹ̀lú chariot. Chariot ni ohun táwa ń pè ní aeroplane, but aeroplane ti Jésù yàtọ̀. Ẹ máa gbọ́ chariot of fire, chariot of fire. Bí Jésù ṣe máa wá sáyé nìyẹn. Bí Jésù ṣe máa wá discipline gbogbo àwọn orílẹ̀-èdè, ó máa gba gbogbo agbára lọ́wọ́ wọn, á wá gbé gbogbo agbára yẹn lé wa lọ́wọ́. Fill their faces with shame, that they may seek thy name, O Lord. Let them be confounded and troubled forever. Yea, let them be put to shame and perish. That man may know that thou, whose name alone is Jehovah, art the Most High over all the earth. Gbogbo àwọn orílẹ̀-èdè yẹn ni àwọn òyìnbó, Edom, àwọn Ishmaelite tó gbé ẹ̀sìn Muslim wá, Arab, àwọn Moabite, Chinese, àwọn Amon, Japanese, àwọn tá ń pè láwùsá tó máa ń dúdú kíákíá, Agarenes, Tyre, àwọn tó wà lórí ilẹ̀ Israel lọ́jọ́ tòní, Amalek àti Philistines, àwọn ló ń bára wọn jà. Kí ló dé tí wọ́n ń bára wọn jà? Nítorí pé ilẹ̀ yẹn kì í ṣe tiwọn. Ọlọ́run lọ́pọ̀ máa kọjú da wọn síra. Eléyìí ni ká mọ bí ogun tó ń jà bó ṣe le tó. Bẹ́ẹ̀ gbé ọ̀rọ̀ Yorùbá lọ sí UN, irọ́ lẹ́ ń pa, àwọn ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ gbé lọ sí European Union, àwọn ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ gbé lọ sí African Union, OAU, àwọn ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ gbé lọ sí Commonwealth, àwọn ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ gbé lọ sí ìjọba Nàìjíríà, nígbà tí wọ́n bá jẹ́ pé ìjọba Nàìjíríà lásán wọ́n wà ń bẹ̀, ṣé ó tún yẹ ká tún gbé ìgbésẹ̀ kan pa fẹ́ lọ sí OAU àbí Commonwealth àbí United Nations? Àwọn ló wà ń gbogbo débi iṣẹ́, ilé iṣẹ́ tó wà nínú orílẹ̀-èdè wa. Ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ lẹ́ ń rí tó yẹ pé àwọn ilé iṣẹ́ yẹn wọ́n fi ń darí yín. Àwọn ló ń kó gbogbo owó tó wà nílùú pátápátá. Ẹ jẹ́ ká fojú ẹ̀mí wò. Nígbà táwọn òyìnbó tó yẹ pé 95% epo yín, àwọn ló ń wa gbogbo ẹ̀. Àwọn iléeṣẹ́ wo wọ́n ń lò tí wọ́n fi ń ṣe gbogbo iṣẹ́ yìí? Ṣé kìí ṣe orílẹ̀-èdè yín ló wà? Ọ̀dọ̀ yín ni Shell wà, ọ̀dọ̀ yín ni Mobil wà, ọ̀dọ̀ yín ni Dutch Shell wà, ọ̀dọ̀ yín ni Toyota wà, ọ̀dọ̀ yín ni Chevron wà, ọ̀dọ̀ yín ni Evron wà, ọ̀dọ̀ yín ni àwọn èyí tí ẹ̀ mọ̀ tó farapamọ́ sí ọ̀dọ̀ àwọn èèyàn wa. Wọ́n ní àwọn èèyàn wa kan tí wọ́n yàn tó farapamọ́ sọ́dọ̀ wọn, àwọn náà ló tún control gbogbo ẹ̀ pátápátá. Nítorí ẹ̀ lè ṣe dáhùn politicians gbogbo wọn tí ẹ pé kò sí tó lè dìde fún orílẹ̀-èdè Yorùbá àbí pé ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ kó olúkálukú dá dúró, nítorí pé wọ́n ti di ìmùlẹ̀. Ìwé mọ́ pé they have made a covenant with death. Àwọn wo ni ìwé mọ́ pé ní death? Nígbà tí Adam àti Éfà kọ́kọ́ bí the first born, wọ́n bí Cain tó pa Abel. Ṣé ikú ni Cain àbí ìṣekú? Ikú ni. The same thing náà ló ń ṣẹlẹ̀ fún wa. Bàbá kan náà àti ìyá kan náà ló bí àwa àti òyìnbó. Àwọn ni ó dàbí ààfin tó ní Book of Genesis 25:25. Àwọn ló wá bí ààfin, wọ́n jáde bí ààfin. Ìwé mọ́ sọ pé these are two nations, orílẹ̀-èdè tó yàtọ̀ méjì. Ó ní àwọn ìbejì yìí. Ọlọ́run sọ fún màmá wọn, Ọlọ́run sọ pé ṣó dá àwọn ọmọ méjì tó ń bẹ nínú ẹ̀, orílẹ̀-èdè méjì tó yàtọ̀ pátápátá, two manners of two different people. Wọ́n kò sí nǹkan tí wọ́n fi jọra wọn. Sóńgbà tí wọ́n bí Ísọ̀, Ísọ̀ jáde bí ààfin, àmì tọ́lọ́run fi sí lára nìyẹn. Ṣùgbọ́n Jacob ti ń ṣe àwa tó jẹ́ àwa ni ọmọ Jacob, àwa wá normal. Ṣùgbọ́n nǹkan táwa fi yàtọ̀ sí àwọn tí colour wọn ti wà lórílẹ̀‐èdè ayé tẹ̀lé ni pé a máa ń mọ́ lára ńgbà míì, a máa jẹ́ chocolate, a máa jẹ́ light in complexion. Nítorí ẹ̀ ní ìwé mọ́ ṣe máa ń lo brass colour fún wa nínú tẹ́ bá kàwé ìwé mọ́, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ibi ni Ọlọ́run ti lo brass colour. Ẹ wò gbà tí àwọn bàbá bàbá wa tí wọ́n ṣẹ̀ ní aginjù, Nígbà tí wọ́n ṣẹ̀ láginjù, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run sọ fún Moses pé kó ṣe ejò brass, colour brass. Ó sọ pé ejò brass, brass metal, kó gbé kọ́ orí igi, wípé gbogbo àwọn èèyàn tó bá ti wo ejò yẹn, wọ́n máa rí ìwòsàn. Ejò yẹn ló wá dúró fún mi Jésù. Tẹ́ bá lọ sí book of Daniel chapter 10, book of Revelation chapter 1 verse 14 to 15, ẹ máa rí pé the same brass colour náà ni wọ́n fi qualify Jésù Kristi, pé èèyàn tó jẹ́ ní irú colour ara ẹ̀ bó ṣe rí ní èèyàn a Negro person, light in, a man of complexion but very dark in complexion. Ẹ pé Ọlọ́run fi gbogbo ẹ̀ fún wa. Brass colour, brass colour ní colour àwa ọmọ Yorùbá, West Africa, East Africa, South Africa àti ọ̀pọ̀lọpọ̀ tán kó lẹ́rú. Àwa ní brass colour. Ṣùgbọ́n brass oríṣiríṣi oríṣiríṣi brass colour ló wà: dark dark brass, light brass, shining brass, so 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 bẹ́ẹ̀ lọ. So Book of Revelation sọ pé bí colour Jésù ṣe rí ni, man of complexion, brass colour, but very dark, as if burned in a furnace, as if burned in a furnace. Book of Daniel chapter 10 náà sọ pé brass, brass, burnished brass òun ni colour ẹ̀. So ohun tó ń lọ, kò síbi tá a fẹ́ gbé ọ̀rọ̀ Yorùbá lọ. Nǹkan tí Ọlọ́run lòdì sí ni. Ọlọ́run sọ pé ẹ gbẹ́kẹ̀lé mi, ẹ fi mí ṣe ìgbẹ́kẹ̀lé, ẹ má fi àwọn orílẹ̀-èdè ṣègbẹ́kẹ̀lé. Ẹni tó bá fi ènìyàn ṣègbẹ́kẹ̀lé, ègbé ni fún. Kí ni ìwé mímọ́ sọ? Ègbé ni fún ènìyàn tó fi ènìyàn ṣègbẹ́kẹ̀lé. Nígbà tí ó jẹ́ pé ẹ̀yin ni ọmọ Ọlọ́run àyànfẹ́, ṣé ẹ mọ̀ pé nǹkan tí àwọn orílẹ̀-èdè bẹ̀rù ní tán fi gbàgbára lọ́wọ́ yín? Ọ̀nà wọn fi gbàgbára lọ́wọ́ yín, wọn ò fẹ́ kẹ́ ẹ ní connection pẹ̀lú Ọlọ́run yín yẹn, nítorí pé wọ́n mọ̀ pé gbogbo ìgbà tẹ́ bá kígbe pè ló ń gbọ́. Ṣùgbọ́n nǹkan kan ló mú ní nǹkan kan ló ń ṣẹlẹ̀. Ẹ̀ṣẹ̀ wa ó ń block agbára wa. Ẹ̀ṣẹ̀ wa ń ṣe kí ni? Ó ń block agbára wa. Ẹ̀ṣẹ̀ wa ń block prayer. Nítorí ẹ̀ ni ló ṣe dáa kí àwa ọmọ Ọlọ́run ká máa gbààwẹ̀. Tá a bá gbààwẹ̀, àwẹ̀ kì í ṣe àwẹ̀ oúnjẹ nìkan, àwẹ̀ wípé a máa padà sí àwọn òfin àti ìlànà tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa, nítorí pé nípa òfin àti ìlànà yẹn àti àdúrà òun la fi ń borí gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì yìí. Àwọn orílẹ̀-èdè àjòjì ti gbé ẹ̀mí tiwọn wá, ṣùgbọ́n báwo la yìí fẹ́ tú ara wa sílẹ̀ kúrò ní ọwọ́ àwọn ẹ̀mí burúkú tó ń gbé wá yìí? Tí n bá sọ, mo lè sọ ọ̀nà 15 tí wọ́n fi gbé àwọn ẹ̀mí wá, tó yẹ pé tí n bá sọ, màá yìí ọ̀pọ̀lọpọ̀, màá yìí máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tó yẹ pé kò yé anybody, kò yé ẹni. Ṣé gbanú afẹ́fẹ́ ni? Ṣé gba bí oúnjẹ ni? Ṣé bí gbogbo aṣọ tẹ́ ń kó sọ́rùn ìtẹ́ mọ́ ẹ̀mí tó wà ń bẹ̀? Ṣé gbogbo pátá tí ẹ ń wọ̀? Ṣé gbogbo brassiere? Ṣé gbogbo oúnjẹ tẹ́ ń jẹ? Ṣé gbogbo ìlú wọn tẹ́ ń travel lọ? Mo lè sọ iye ọ̀nà tó yẹ pé màá sọ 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 sọ, ẹ̀ẹ́dẹ̀ nímọ̀ pé gbogbo ọ̀nà tẹ́ ń gbà yẹn, àwọn ẹ̀mí yẹn dúró dè yín bẹ́ẹ̀. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ túra wa sílẹ̀? Jésù, nígbà táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ béèrè lọ́wọ́ Jésù Kristi pé kí ló dé, Olúwa, Olúwa wa? Ẹ gbọ́ o, gbogbo àwọn apostles, àwọn bàbá bàbá wa ní gbogbo wọn, wọ́n ṣì yín lọ́nà kẹ́ ẹ má mọ̀ wípé ọ̀nà tí àwọn people fi communicate pẹ̀lú Ọlọ́run ni. Wọ́n á sọ fún yín pé àwọn gan ò tiẹ̀ claim pé àwọn gan ni ìran àwọn apostles. Àwọn gan ò ń claim, wọ́n ń claim, wọ́n kàn filẹ̀ fún wa ní pé àti once àti gbé èèyàn funfun síwájú, èèyàn once àti gbé èèyàn funfun síwájú wọn pé Ọlọ́run yín ni ẹ máa sìn, automatically wọ́n ti ṣì yín lọ́nà, nítorí pé wọ́n ti block orísun agbára yín. Ìwọ tó mọ̀ pé àwọn bàbá ẹ̀, àwọn bàbá bàbá ẹ̀ ní alágbára àtijọ́, ìwọ tó mọ̀ pé àwọn bàbá bàbá ẹ̀ ló kọ gbogbo ìwé mímọ́, tọ́lọ́ ń lo ẹ̀mí, tọ́lọ́ ń gbé ẹ̀mí ẹ̀ sí lára láti kọ ìwé mímọ́.
Tán bá sọ pé kínní, wàá lọ pé àwọn orílẹ̀-èdè àjòjì ló gbé ìwé mímọ́ wá. Níbo ni wọ́n kọ́ sí? Gbé history ẹ̀ jáde. Ìwé mímọ́ sọ àwọn tó máa wà lóko ẹrú. Ọlọ́run sọ pé ẹ̀yin ọmọ Ísírẹ́lì, ẹ̀yin lẹ máa wà lóko ẹrú. Ó sọ oko ẹrú ti Egypt, àwa la wà ń bẹ̀. Ó sọ oko ẹrú ti Babylon, àwa la wà ń bẹ̀. Ó sọ oko ẹrú ti àwọn Assyrian Empire, àwa la wà ń bẹ̀. Ó sọ oko ẹrú tàwọn Greece, àwọn Greek, àwọn oní Greek, àwọn náà ní Europeans lọ́jọ́ tòní, àwa la wà ń bẹ̀. Báwo lọ, kí ló tún wá kù kẹ́ fi mọ̀ pé ẹ̀yin ni ọmọ ìlérí, ọmọ Israẹli tó ń bẹ lóko ẹrú? Ọlọ́run sọ pé àmì máa wà lára yín, ẹ máa fi recognize ara yín ipe ẹ̀yin lẹ go through gbogbo hardship yìí, ẹ̀yin lẹ go through gbogbo oko ẹrú yìí. Ẹ bèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, báwo ni wọ́n ṣe ń mọ àmì ẹrú? Ara nǹkan tó wà fi mọ àmì ẹrú pàwọn bàbá bàbá ẹ wọ́n ti wà lóko ẹrú nì. Tó bá ti change orúkọ ẹ, tó bá ti ní orúkọ kan tó ń jẹ́ English, Greek, Portuguese, tó bá ti nínú orúkọ ẹ, mọ̀ pé oko ẹrú wọ́n ti oko ẹrú lẹ́wà tán fi change gbogbo ẹ̀. Ẹ wá lọ sínú ìwé mọ́kẹ́ wò, nígbà tí Joseph wà ní Egypt, kí ni wọ́n ṣe? Pharaoh ó change orúkọ ẹ̀ kúrò lórúkọ original orúkọ Yorùbá Yehuda, ó change ẹ̀ sórúkọ Egypt. Nígbà tí Daniel, Shadrach, Meshach àti Abednego, nígbà tí wọ́n wà ní Babylon, kí ni King of Babylon ṣe? Ó change orúkọ wọn kúrò ní orúkọ Yehuda, orúkọ Yorùbá, ó fi sí orúkọ Babylon. The same thing nígbà tí àwọn Greek tó wá kó wa lẹ́rú, tó wá colonize wa. Ẹ wò ìgbà tí Jésù wà láyé, ẹ wo gbogbo orúkọ tí àwọn bàbá bàbá wa ń jẹ́, kì í ṣe original orúkọ tá ń jẹ́ mọ́ nígbà Moses. Wọ́n change gbogbo orúkọ: Matthew, Mark, Paul, Bartholomew, Barnabas. Gbogbo orúkọ yẹn ṣe ń gbọ́ orúkọ Greek ni. Kẹ́ fi mọ̀ pé àwa ni wọ́n, tí ẹ bá ti rí torúkọ wa ti change, àwa la wà ní gbogbo orúkọ ẹrú. Originally kò ń ṣe orúkọ tá ń jẹ́ nìyẹn. Kí ló tún ṣẹlẹ̀ nígbà tí a wà láfíríkà, tá a sá wá, nígbà tá a migrate wá sí Áfíríkà? Nígbà tí wọ́n wá, wọ́n bẹ̀rẹ̀ sí change orúkọ wa. Àwọn kan jẹ́ orúkọ English, àwọn kan jẹ́ orúkọ Arab. Ìwé mọ́dẹ̀ kánú Book of 83, Psalm 83, pé àwọn orílẹ̀-èdè ló parapọ̀: Edom òyìnbó, Ishmael Arab. Orúkọ wo la wá ń jẹ́ nísìn? Àwọn àfùwà kan jẹ́ orúkọ English, àfùwà kan máa jẹ́ orúkọ Arabu. Nígbà tó yẹ pé ẹ̀yin ní èdè yín ló èdè yín lọ́dọ̀ fi kọ ìwé mímọ́, ẹ̀yin gangan ní the original people. Ẹlòmíì tó bá fẹ́ sọ, tó bá fẹ́ gbàdúrà, á kọ́kọ́ gbàdúrà ní Arábìkì, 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 tó yẹ pé kò tiẹ̀ wá kò ní yé anybody. Nígbà tó yẹ pé ẹ̀yin lẹ́ni èdè yín lọ́lọ́run fi kọ ìwé mímọ́, ẹ̀yin lọ́lọ́run gbé ìwé mímọ́ lé lọ́wọ́. Kò sí nǹkan tó ń jẹ́ Árábù àti Roman Catholic láàrin wa. Bàbá kan ló bí wa. Láti lè di ẹyọ kan, a gbọ́dọ̀ di ẹyọ kan pa pé a padà sí òfin Abraham, Isaac, Jacob, òfin tọ́nà fún Abraham, Isaac, Jacob, Moses, Aaron. A máa gbé gbogbo ẹ̀sìn àjòjì kó fi mọ́ kí wọ́n tó àwọ̀ tó sọ pé ó ń ṣe ẹ̀hún, ó ṣe ẹ̀sìn àwọn Árábù, wo orúkọ tó ń jẹ́, ṣé orúkọ táwọn bàbá bàbá ń jẹ́ nìyẹn? Orúkọ Árábù ti wà ń bẹ̀. Ìwọ tó péré ní Roma, tó ń ṣe ẹ̀sìn Roman Catholic, European Catholic, kì í ṣe ẹ̀sìn Christian kọ́ yẹn. Wọ́n kàn tí wọ́n bò wá lójú ni. Roman Catholic, European Catholic ló yẹ kí wọ́n fi síbẹ̀. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Nítorí pé àwa ni wọ́n ń pè lọ́mọ lẹ́yìn Jésù Kristi, òun làwọn náà fi ṣe kí ni? Wọ́n mú orúkọ yẹn, wọ́n gba ẹ jẹ́ ká fi Christian sí, ẹ jẹ́ ká ẹ má yẹ ká lo Roman Catholic yẹn lọ títí, torí tá a bá fi sí Roman Catholic, wọ́n á mọ̀ pa àwa la gbẹ́sìn, àwa la àdè package ni, nítorí wọ́n ṣe ń fi Christian sí. Ṣùgbọ́n Jésù ìran wa ni. Ó wá, kí ló wá ṣe? Ó wá kú fún ẹ̀ṣẹ̀ tá a dá ní aginjù láti ṣe kí ni? Kí Olúwa kó lè gbà wá padà sí, kó lè dá wa padà síbi ògo wa. Ògo wo?
Ògo pé àwa ni yóò máa jọba lórí ayé títí ayérayé. Kò sí ìran míì tó máa bá wa jọba. Arab ò lè bá wa jọba, òyìnbó ò lè bá wa jọba, Chinese ò lè bá wa jọba, wọn lè bá wa jọba. Nítorí ẹ̀ lẹ ṣe rí tí orílẹ̀-èdè Yorùbá kì í ṣe by chance, ó nìkan tọ́lọ́run fẹ́ fi ṣe ètò ààbò. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa tó ń bẹ nídìí ètò yìí, nǹkan kan lọ́nà kọ́wọ́ fi dẹ́ nǹkan kan lọ́nà, nǹkan kan ni Ọlọ́run fi dẹ́rù ló fi dẹ́rù bà àwọn orílẹ̀-èdè àjòjì. Tí àwọn orílẹ̀-èdè àjòjì tó bá gbọ́ bí àwọn ọmọ Ísírẹ́lì bá ṣe lágbára tó ń gbà yẹn ní aginjù nígbà tá a kúrò ní ilẹ̀ Íjíbítì, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì, nítorí pé àwọn ọmọ ogun Ọlọ́run wọ́n ti jáde wá. Nítorí àwọn ṣe máa ń pè wọ́n ní the host of heaven, the host of God, the host of God. Gbogbo wọn pátápátá akọgun ní gbogbo wọn. Kò sí òyìnbó mọ̀ pé ẹ lè rẹ tó weak láàrin wa ń gbà yẹn. Àwa tá fẹ́ declare orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run ti fi fún wa. Ẹni tó máa ń jáyà kàn ń jáyà ni. Ètò lásán la kàn need. Kí ni ètò tá need? Orílẹ̀-èdè tó bá ti ní àwọn jagunjagun tiẹ̀, àwọn orílẹ̀-èdè kí orílẹ̀-èdè kan kó tó lọ pò máa dìde, ó máa lọ kó ogun ja orílẹ̀-èdè yẹn, ó lè díẹ̀ pátápátá máa lọ pé ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. So tí Yorùbá bá ní nìsín, tá a bá ní standing army, nígbà tó yẹ pé a lè sign 5 million petition, tá a bá gbé petition mi jáde ní ìsìn pé ẹ̀yin tẹ́ fẹ́ enroll as military force, marine force, air force, ẹ sign petition, ẹ lọ síbi website yìí, ẹ forúkọ yín sílẹ̀, ẹ máa rí pé ẹ máa rí millions of Yorùbá tó máa enroll fún military post. Ṣe rí lè lásán tí àwọn orílẹ̀-èdè àjòjì tán bá rí, ká má tí ì gbé ìbọn, ká má lọ pa ń gbébọn o àti ìgbébọn, eléyìí lásán ó ti di ẹ̀rù fún gbogbo orílẹ̀-èdè àjòjì ipe ẹ̀yin tẹ́ fẹ́ rò, ẹ ń sọ fún àwọn orílẹ̀-èdè pé ẹ ti create nation yín, bóyá wọ́n fẹ́, bóyá wọ́n kọ̀. Ṣùgbọ́n ní ìsìn ká máa ṣe gbogbo ẹ̀, ẹ̀rù ń bà wá, tá a bá lè sọ síta o, kìíní kan kìíní kan máa ṣe. Ìgbà míì ọ̀rọ̀ téèyàn sọ síta òun gangan ló ń jagun tó ń ṣẹ́gun, nítorí pé agbára ní ọ̀rọ̀. Nǹkan míì téèyàn kì í pé èèyàn máa sọ gbogbo ẹ̀ síta. Ẹ̀yin tẹ́ fẹ́ enroll o, ẹ lọ síbí báyìí, ẹ enroll. Within one month, 2 months, àti rí bí 1 million Yorùbá tó ti enroll fún post of military. Ẹ máa rí pé ìyẹn lásán ó ti di ohun ẹ̀rù fún gbogbo orílẹ̀-èdè, nítorí pé ọmọ ìlérí làwọn, ọmọ ìlérí ni wọ́n. Ọlọ́run sọ pé òun ló ń jà fún wa. Kì í wá ṣe pa, kì í ṣe pé à ń ṣe lásán. Ọ̀tọ̀ ni military, àwọn tó ń gbé nǹkan ogun. A tún máa ní military kan, ó ní ti ẹ̀mí. Ṣé àwọn pé nígbà tí àwọn bàbá bàbá wa tó máa lọ sógun gbà yẹn, àwọn wòlíì, àwọn priest, Moses máa ń tẹ̀lé wọn, Aaron máa ń tẹ̀lé wọn. Àwọn yẹn ló máa ń fi àdúrà jagun. Kò dẹ̀ sí ohun tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run, òun lọ́lọ́run gbọ́. A tún máa ní àwọn military kan, àwọn part section kan tó tún wà fún yẹn. That is another section. Nínú orílẹ̀-èdè wa gangan, a tún wá create àwọn security agency kan tó jẹ́ pé kò bíi CI, bíi nǹkan tó ń pè ní CID, ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n. Wọ́n máa police, wọ́n máa ṣọ́ gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo orílẹ̀-èdè, gbogbo tó ń bẹ lórílẹ̀-èdè Yorùbá. Kì í ṣe wọ́n gbọ́dọ̀ fẹ́ yọkan sílẹ̀, àtàwọn òyìnbó ni o, Chinese ni o, tó pé gbogbo àwọn people nǹkan tí wọ́n ń ṣe lórílẹ̀-èdè wa, àwọn gangan ló wà ń di gbogbo ẹ̀. Àwọn ló connect mọ́ politician, ló connect mọ́ president, ló connect mọ́ eléyìí, tó yẹ pé gbogbo ẹ̀, bí gbogbo ẹ̀ ṣe ń dàrú, ẹ mọ̀ pé àwọn ló wà ń di gbogbo ẹ̀. So a máa ní Yorùbá Security Service, Yorùbá Security Service. Bí gbogbo ayé ṣe wà yìí, ǹjẹ́ wọ́n pé CIA àti FBI ló ń control gbogbo ayé? Àwọn ló install gbogbo president títí dé Nàìjíríà. Àwọn ló install gbogbo president káàkiri ayé. Tó bá rí pé president kò fẹ́ ṣe tàwọn, wọ́n máa mú kó. Tó bá rí pé president lè ó máa jeopardize business àwọn, bí wọ́n ṣe ń jí yín lépo, tí wọ́n ń kó gbogbo wọn àlùmọ́nì yín, tí wọ́n yẹ gbogbo ẹ̀, tó bá rí pé ó máa jeopardize ẹ̀, wọ́n máa mú kó lọ́nà, wọ́n máa fi tiwọn sí. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń fi tiwọn sí kò lè yé yín. Ohun tí wọ́n fi pamọ́ nìyẹn, tí wọ́n fi pamọ́ fún yín. A máa ní Yorùbá Security Service, Yorùbá Intelligence Service, YS, Yorùbá Security, Yorùbá Intelligence Service, YIS. Àtúmọ̀ ẹ̀ sí Yorùbá YIS, tó yẹ pé wọ́n máa máa operate from morning till night shift. Gbogbo embassy, gbogbo churches tó yẹ, àwọn churches tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti merge mọ́ tàwọn tó wà lórí òkè, tó yẹ pé wọ́n ń lo gbogbo ẹ̀ láti máa fi ṣe ìbàjẹ́ fún wa. Gbogbo ẹ̀ tẹ́ bá gbọ́ pé àwọn ọmọbìnrin ń bájá sùn, ara system tó ń lò láti fi ẹni tó bá fẹ́ pa future ìlú kan, kọ́kọ́ pa gbogbo morality àwọn ọ̀dọ́ tó ń bẹ nílùú yẹn, ẹ ti finish future yẹn nìyẹn. Ẹ kọ́kọ́, ẹni tó bá fẹ́ finish ìlú kan, ẹ pa gbogbo morality, moral standard àwọn youth, àwọn ọ̀dọ́, ẹ pa gbogbo ẹ̀. Ṣe ẹ bá àwọn ọ̀dọ́ yẹn ṣe dàgbà, àwọn nǹkan tẹ́ máa máa rí bí níbi àwọn sasu, àwọn ọmọ tó máa máa wà bí ẹni tí ó rí ẹ tí ò normal. Kí ni wọ́n ṣe? Wọ́n fi ń ṣe kí ni? Wọ́n fi ń shape vision yín. Ọ̀pọ̀lọpọ̀ ló rí àwọn ọmọ, àwọn tó ń hùwà bí ẹni tó ti mú gbó tó ṣe bọ̀ yẹn, òun náà fẹ́ dàbí tiwọn. Ẹ máa rí one part of population tó máa tẹ̀lé yẹn, wọ́n ti mú part yẹn nìyẹn. So àwọn orílẹ̀-èdè àjòjì náà ló ń bend gbogbo ẹ̀. Wọ́n ti ní system tó jẹ́ pé number one, ẹ̀yin ń ronú pa èní, àwọn ti ronú pa 1,000 years. Wọ́n àwọn ẹ̀yin ronú pa èní, bẹ́ẹ̀ ṣe máa jẹ, bẹ́ẹ̀ ṣe máa mu. Àwọn rò pé business táwọn gbé sílẹ̀ yìí, for the next 1,000 years, báwọn làwọn máa keep it running, tó yẹ kó máa wà. Tí àwọn ọmọ ìlú tó ń bá gba business mọ́ wa lọ́wọ́ ẹ, wọ́n máa ti tán fún wa. So kí la lè ṣe láti destroy àwọn ọmọ ìlú yìí tó yẹ pé we will stay on top always, tó yẹ pé àwọn ọmọ ìlú ò ní gbérí? Àwọn orílẹ̀-èdè àjòjì náà ló wà ń bẹ̀, nítorí pé tán bá ṣí yín lójú, owó tó ń jáde kó Nàìjíríà, èmi ń sọ fún yín, kò ẹ lè rí nọ́mbà tẹ máa fi kà, uncountable wọ́n máa pè. Owó tó ń ti Nàìjíríà jáde, owó tó ń ti Nàìjíríà jáde, uncountable, ẹ lè kà á, kò lè sí nọ́mbà. So àwọn orílẹ̀-èdè yìí, wọ́n mọ gbogbo nǹkan tó ń ṣe. So Yorùbá Intelligence Service, one of the most important thing Yorùbá tó yẹ pé ogun míì tó fẹ́ dìde, àwọn intelligence service lásán ló máa ń jà, tó yẹ pé ẹ ní mọ̀mọ́ ṣe jà, wọ́n dẹ̀ máa panu, wọ́n máa jagun yẹn, wọ́n máa ṣẹ́gun, láì ṣe pé gbogbo èèyàn gbébọn, "Ẹ jẹ́ ká dìde ká gbébọn." Àwọn intelligence service lásán ló máa ṣiṣẹ́ yẹn, nítorí pé wọ́n ní every technology lọ́wọ́, wọ́n ní everything. Tó bá gbọ́ pé ọba yìí, wọ́n wá gbọ́ ọba yìí, ọba yìí fẹ́ jeopardize journey wa, báwo, kí ni a máa ṣe fún? Wọ́n ti mọ nǹkan tó máa ṣe fún ọba yẹn. Tó bá rí pé president báyìí ló fẹ́ jeopardize journey àwọn, wọ́n ti mọ nǹkan tó máa ṣe fún president yẹn. Tó bá rí pé politician báyìí, politician yìí ó dangerous fún wa, eléyìí ò ní jẹ́ ká realize mission wa, wọ́n ti mọ nǹkan tó máa ṣe fún politician yẹn. Nítorí ẹ̀ ṣe rí gbogbo àwọn ọba ọba tí wọ́n mú kúrò lọ́nà, ìdí tí wọ́n ṣe mú wọn kúrò lọ́nà nìyẹn. Gbogbo àwọn tẹ bá gbọ́, ọba ìlú kan wọ́n ti mú kúrò lọ́nà, ọba ìlú kan wọ́n ti mú kúrò lọ́nà, ìdí tí wọ́n ṣe mú ẹ tẹ bá dẹ̀ wò, nígbà tí wọ́n bá mú ọba yẹn kúrò lọ́nà tán, kí ló ṣẹlẹ̀?
System tí wọ́n fẹ́ òun ló máa jọba nílùú yẹn. System táwọn fẹ́ kó máa operate òun ló máa jọba nílùú yẹn. Ṣe é pé láì gbébọn, láì ṣe anything, wọ́n solve èyí tó yẹ pọ̀ pọ̀lọpọ̀ yẹn máa fi kú, tẹ́ máa gbébọn ẹ pa wọ́n gbogbo ẹ̀jẹ̀. Àwọn ogun kan wà tó yẹ pé kò wọ́n ń gbébọn, kì í ṣe kó gbébọn kó sọ. Àwọn few people ló máa ṣiṣẹ́ yẹn. Àwọn tó máa ń ṣe irúṣẹ́ yẹn ni intelligence security. Intelligence security, wọ́n wà ní every state. Kì í ṣe every state lásán, wọ́n wà ní orílẹ̀-èdè àjòjì. Bí àwọn orílẹ̀-èdè àjòjì ṣe wà, wọ́n máa ní àwọn tó ń monitor àwọn orílẹ̀-èdè àjòjì yẹn. Ọ̀nà wo ni wọ́n fi ń operate pẹ̀lú wa? Ọ̀nà wo wọ́n fi ń ṣiṣẹ́ tó yẹ pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe ó ń pa wá lára, tá a fi lè block wọn? Ìyẹn lásán, owó ìyẹn gangan jẹ́ one of the number one thing tó tá a gbọ́dọ̀ mú ṣe priority lẹ́yìn military. Oní Yorùbá intelligence security. Gbogbo orílẹ̀-èdè tó wà láyé tó jẹ́ pé ó ní alliance pẹ̀lú wa àti èyí tí ò ní alliance pẹ̀lú wa, àti gbogbo àwọn tó ń import oúnjẹ, mímu, everything wá fún wa, gbogbo bẹ́ẹ̀ ni ó máa wà. Gbogbo oúnjẹ tí wọ́n import wọlé, gbogbo mímu tí wọ́n import wọlé, wọ́n ti fi gbogbo oúnjẹ yẹn, wọ́n ti gbé nǹkan sínú gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá. Ẹ lọ check ẹ̀. Èyí tí ò fi ẹ̀mí burúkú sí, wọ́n ti fi nǹkan tó máa fi program yín, tó máa fi da orí yín rú, tó yẹ pé for the next 1,000 years ẹ máa máa sin àwọn orílẹ̀-èdè àjòjì. Tó bá sọ fún yín pé dìde, dìde kó jà fún orílẹ̀-èdè ẹ̀, àwọn orílẹ̀-èdè wo mi ni? Ah, one nation is the best, is the best. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé nínú pé kí olúkálukú lọ ṣe tiẹ̀ ní Ọlọ́run fẹ́ tú yín sílẹ̀, nítorí pé ẹ̀mí kan tán bá fi dìyàn mú, èèyàn mẹ́fà tán bá fi dìyàn mẹ́fà mú, tẹ́ ẹ̀ bá gé ẹ̀mí yẹn, ẹ lè tú ẹ̀hún gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, wọn lè já láéláé. Wọ́n máa encompass wọn síbẹ̀, wọ́n máa dì wọ́n mú pẹ̀lú ẹ̀mí yẹn. Ṣùgbọ́n ọ̀nà Ọlọ́run fi ń ṣe ìyanu. Nígbà tí orílẹ̀-èdè wa ta ti kú, Israeli ẹyọ kan ló jẹ́ tẹ́lẹ̀. Nígbà tó Ọlọ́run fẹ́ ṣe ohun tuntun, Ọlọ́run pín orílẹ̀-èdè yẹn sí méjì. Ọlọ́run lọ́pọ̀ ọwọ́ òun ló ti wá. Kí Ọlọ́run fẹ́ ṣe? Ọlọ́run fẹ́ lo each kingdom méjèèjì, Northern Kingdom àti Southern Kingdom. Ó fẹ́ lò wọ́n. Ara kí ló fẹ́ lò wọ́n fún? Ó fẹ́ lò wọ́n fún ìtúsílẹ̀ Israeli. Ṣùgbọ́n ẹni tó bá rí àròbọ́ náà pín Israeli, Ọlọ́run pín Israeli. Ìgbà yẹn gangan lọ́lọ́run ṣẹ̀yẹ̀ so Israeli pọ̀, nítorí pé nígbà ìkẹyìn ni iṣẹ́ tọ́lọ́run ti ṣe sílẹ̀ yẹn, foundation tọ́lọ́run lè yẹn, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run sọ pé ó máa sọ wá di ẹyọ kan padà tó bá yá. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ọwọ́ òun ló ti wá, òun lòún pín Israeli sí Northern Kingdom àti Southern Kingdom. Ẹ wo Nàìjíríà ní ìsìn, is a Northern Kingdom àti Southern Kingdom. Àwọn Southern Kingdom àti wọ́n North ìwọ dúró, South náà kò dúró tiẹ̀. Ìgbà àwọn kan báyẹn, ohun ẹ̀mí ni. Ìgbà míì, ìgbà tá a bá ẹ̀mí burúkú tó fi so gbogbo wa pọ̀ yẹn á já dànù, olúkálùkù lọ ṣe tiẹ̀. A máa wá tolé wa. Nígbà tá a bá tolé wa, ẹ máa rí pé gradually àwa fúnra wa máa blend padà again. Gradually a máa di ọmọ bí ọmọ ìyá. Ṣùgbọ́n orílẹ̀-èdè kan, àwọn kan Yorùbá, Ọlọ́run fún wọn knowledge láti túnlù ṣe, láti tòlú. Ṣùgbọ́n nǹkan kan wà tí ò jẹ́ kí wọ́n lè tòlú yẹn. Àwọn orílẹ̀-èdè àjòjì ti sọ kínní yẹn sáàrin wọn pé àwọn ìran yìí, tẹ́ bá fi wọ́n lẹ̀, wọ́n máa tún gbogbo nǹkan ṣe. Ṣùgbọ́n ẹ mú ẹ da poison kan sáàrin wọn tó yẹ pé wọn kò ní rójú ráyè. Nígbà tí wọ́n bá tú wọn sílẹ̀ ní ìsìn, ibẹ̀ lẹ máa rí àwọn tẹ́ ń pè láwọn Fúlàní Haúsá tẹ́ sọ pé wọ́n kàwé. Ibẹ̀ lẹ máa ti rí ẹni tó ń bẹ̀rẹ̀ sí ní kàwé tó yẹ pé Yorùbá máa motivate ọ̀pọ̀lọpọ̀ wọn. Yorùbá wọ́n máa motivate lọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá. Ìgbà míì Yorùbá máa lọ sílùú wọn, bá wọn tún ìlú wọn ṣe bá. Ṣùgbọ́n ìsopọ̀ kan tá a wà yìí kò lè jẹ́ kó ṣeé ṣe, nítorí pé politics tá ń practice, ó yẹ pé 95% èèyàn tó wà Nàìjíríà ò mọ nǹkan tó ń jẹ́ politics.
Tẹ́ bá lọ sọ́dọ̀ àwọn villagers, nǹkan tán bá tà fún wọn, wọ́n máa gbà. Wọ́n àti ẹ̀ mọ nǹkan tó ń lọ. Ìwọ gba kọ́bọ̀ 2, ìwọ ṣáà ti tọwọ́ bọ̀wé. 95% tó mọ nǹkan tí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ system tẹ́ ń practice ńlùú kan, tẹ́ dẹ̀ ń practice ẹ̀, tẹ́ sọ pé ìlú yẹn ó máa tòrò, kò possible. Security, a máa create Yorùbá intelligence service. Kì í ṣe Yorùbá nìkan wọ́n máa monitor. Wọ́n máa monitor to the last company tó ń operate lórílẹ̀‐èdè Yorùbá, the last company. Kọ́ pé company èèyàn kan wá láti ibì kan ló set ẹ̀ up, wọ́n máa monitor ẹ̀. A máa tún ní àwọn èèyàn ń ta ní gbogbo orílẹ̀‐èdè tó máa ṣe kí ni, gbogbo àwọn product tó ń kó wọlé tó yẹ kí wọ́n ti fi nǹkan burúkú sí, ẹ má gbogbo ẹ, wọ́n máa mọ báwọn ṣe ń operate, báwọn ṣe ń send, báwọn ṣe ń ship, báwọn ṣe ń kó gbogbo kìíní wọlé fún wa. Another section of security nìyẹn. Security offices tó yẹ pa máa create yìí pọ̀, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì mo sọ yẹn. So èyí tó ṣe pàtàkì fún wa ní ìsìn, Ọlọ́run ti fún wa ní orílẹ̀-èdè wa. Ṣé ìjayà àbí ìbẹ̀rù ló wà nù ọkàn yín, ẹ̀yin ọmọọba? Nítorí ẹ̀ lẹ ṣe gbọ́dọ̀ mórísun yín. Màá sọ àwọn agbára kan tọ́lọ́run fún wa ní ìgbà ayé àtijọ́. Agbára yẹn ní àwọn orílẹ̀-èdè àjò, àwọn orílẹ̀-èdè ìtẹ́rí ìtàn kùn wá lóorun. Èmi ti jí o, ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ ti jí, tí wọ́n kùn ọ̀pọ̀lọpọ̀ wa lóorun pé wọ́n gbọ́dọ̀ sọ jí. Agbára yẹn ní Ọlọ́run fún wa ní agbára kan tó yẹ pé èèyàn kan lásán, 100 people lè dúró tì. Ibi kan lọ pé wọ́n kọjú ìjà síra, wọ́n ń jagun ní o. Èèyàn ẹyọ kan wá, àwa ni tribe of Judah, tribe wa ni King David ti wá. Tẹ́ bá gbọ́ King David, àwa ni tribe of Judah, tribe of Yehuda, Yorùbá, Yorùbá, Yehuda, Judah. Kí ni mí ní orúkọ wa? Thanksgiving, ọpẹ́, ìyìn. Orúkọ mí ní Yehuda nìyẹn, ìyìn. Ọ̀pọ̀lọpọ̀ tó máa gbé Yoro Yoro Yorùbá ẹ̀kan. Àwa Yorùbá a gbọ́dọ̀ ṣọ́ra fún ohun tá à ń fi ẹnu wa pè. Ìwọ tó bá ń sọ̀rọ̀ Yorùbá, má sọ̀rọ̀ Yorùbá láì dá rárá rárá rárá. Má tiẹ̀ pé ibi kan sí Yorùbá rárá. Má sọ pé ẹ tẹ́ ẹ bá ṣe kinní kan, nǹkan tó máa ṣẹlẹ̀, má sọ ọ́. Sọ solution, ẹ discuss nípa solution, kẹ́ ẹ dẹ̀ bless orílẹ̀-èdè Yorùbá. Solution wà fún everything. Sọ solution kó dẹ̀ bless orílẹ̀-èdè Yorùbá. Ọmọ Yorùbá ò ń sọ̀rọ̀ burúkú sórílẹ̀-èdè. Àwọn ọmọ Israẹli à ń sọ̀rọ̀ burúkú sórílẹ̀-èdè wa. Solution wà for everything, nítorí pé àwọn orílẹ̀-èdè àjòjì ti ṣe nǹkan fún yín tẹ́ mọ̀. Wọ́n ń jẹ́ kí ẹ máa lo agbára tọ́lọ́run fún yín kẹ́ ẹ máa fi bára yín jà. Agbára tọ́lọ́run fún yín, gbogbo agbára tẹ́yìn ò rí táwọn rí. Ẹ mọ reason tán fi kó yín lẹ́rú ni. Àwọn rí agbára yẹn nú ara ìdí tán yìí kó yín lẹ́rú nìyẹn, pé tá a bá kó àwọn ọmọ ìlérí tó ní gbogbo agbára yìí lára, tó ní gbogbo àìsíkì yìí lára, tó ní gbogbo ògo yìí lára, tá a bá kó wá sórílẹ̀-èdè wa, ògo wọn la máa fi build orílẹ̀-èdè wa. Àwọn ògo yẹn ní ìsìn, àwa ń lò against ara wa. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé, ah, tá a bá ṣe nǹkan kan báyìí, orílẹ̀-èdè wọn máa kó yín lẹ́rú. Wọn ò ní kó wa lẹ́rú. Sọ solution. Kí ni ìwọ rò ń pẹ́? Dẹ̀ fi àdúrà tí pé Olúwa ti gbà wá, Olúwa máa jẹ́ kó ṣeé ṣe fún wa. So ara agbára tọ́nà fún wa ní ayé àtijọ́, ká tó lọ, kí àwọn bàbá wa tó dẹ́ṣẹ̀. Ǹjẹ́ àmọ́ pé Samson tẹ́ ń pè lárágbára, ọ̀kan lára àwọn ọmọ Israẹli ní Samson. Ìwé mọ́ sọ pé ó ní how many locks ló wà lórí ẹ̀? Irun wọn pé ìyẹn lára kẹfì mọ̀ pé èèyàn dúdú ni. Wọ́n kó, ó máa ń kó irun orí ẹ̀, ó máa ń di irun orí ẹ̀ ni. Samson tó pa thousands irun, ọ̀kan lára wa ni. Ara agbára tọ́nà ń fi fún wa nígbà yẹn Òun ni gbogbo agbára yẹn. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé tẹ́ bá dẹ́ṣẹ̀, tẹ́ bá pọ̀ òfin mímọ́, eléyìí làwọn nǹkan tó máa tẹ̀lé o. Ibi tí gbogbo agbára yẹn ti kúrò nìyẹn. Ṣùgbọ́n ní ìsìn ìwé mímọ́, nínú ìwé mímọ́, ọba Dáfídì wá sọ pé nínú orin tí bàbá rà kọ pé jí ọkàn mi jí kọrin, kọrin sọ́lọ́run rẹ̀, jí o ọkàn mi jí kọrin. Ǹjẹ́ ṣé ọmọ mi nìkan tí inú Sáàmù ló ti mú nínú Sáàmù tí bàbá wa Dáfídì kọ? Ó sọ pé kí ọkàn tó ti sùn, agbára tó ti sùn, gbogbo agbára tọ́lọ́run gbé fáwọn bàbá bàbá wa tó ti sùn nínú ara wa, kí gbogbo ẹ̀ kó sọ jí padà, kó wá bẹ̀rẹ̀ sí kíni, kó bẹ̀rẹ̀ sí fi yin Ọlọ́run. Báwo la ṣe fi yin Ọlọ́run? Ó ní pé gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú, ká bẹ̀rẹ̀ sí fi tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní one Psalm 149, pẹ̀lú àdúrà, pẹ̀lú àwẹ̀, ká sọ jí nínú ẹ̀mí kí ọkàn wa lè kọrin. Bọ́kàn wa ṣe ń kọrin, ẹ bá wo Moses, Aaron, Joshua, orin ni wọ́n kọ yẹn. Bí wọ́n ṣe ń jà fún ìlú wọn yẹn, orin ni wọ́n ń kọ sọ́lọ́run, nítorí pé Ọlọ́run fẹ́ establish ìjọba tiẹ̀ sórílẹ̀-èdè ayé. Àwa dẹ̀ ní ìjọba náà. Láti create ìjọba yẹn ní ìsìn, a gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ sọjí. Jí o ọkàn mi jí kọrin, kọrin sọ́lọ́run rẹ̀. Ọlọ́run ti fún wa ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin tẹ́ ń bẹ nídìí ètò, ẹ gbé ìgbésẹ̀ military forces fún orílẹ̀-èdè Yorùbá. Lẹ́yìn ìgbà yẹn, kò tiẹ̀ sí nǹkan tó ń dìlé yín láti declare mọ́. Àwa fúnra la máa kọ lẹ́tà pé àwa ní kíní, a ní forces tiwa o, a fẹ́ jà, a fẹ́ wàhálà, a fẹ́ tẹ̀yẹ̀ sílẹ̀. Nítorí àwa náà ní forces tiwa, a fẹ́ tiwa ní pé àwa ti a ti kú, à ń ṣe Nàìjíríà mọ́, Yorùbá nation ni wá. Bóyá ẹ fẹ́ o, bóyá ẹ kọ̀ o, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. There is no remedy, there is no solution. Ká tún wá ṣe kí ni? Gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó ń bẹ lórílẹ̀-èdè wa àtàwọn tó ń bẹ àti tó ń bẹ lórílẹ̀-èdè wa, a gbọ́dọ̀ máa police wọn, a gbọ́dọ̀ máa ṣọ́ wọn, nítorí pé ó ní bí wọ́n ṣe ń meet, ó ní bí wọ́n ṣe ń communicate pẹ̀lú gbogbo politicians. Ẹ má fẹ́ ẹyọ kan sílẹ̀, ẹ má rí ọmọ òyìnbó, ẹ má rí ọmọ òyìnbó kékeré kankan lọ pé ẹ yẹ kí n fi sílẹ̀. Bó ṣe kéré tó yẹn, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe dangerous tó. Ẹ má rí ọmọ Arábù kan ní ìsìnkẹ́ lọ pé àwọn ọmọ Arábù lè kí n fi sílẹ̀. Bó ṣe kéré tó yẹn, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe dangerous tó. Kò sí ibi tí wọ́n gbà ṣiṣẹ́. Tí wọ́n bá ń gba ibi omi jíjẹ mímu ṣiṣẹ́, kí ni ká sọ ń pa tèèyàn? Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti ti kọ́ ṣe ń bẹ nísìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olú Michael, Olúwa Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ọ̀págun Israeli, mímọ́ jùlọ Ọlọ́run. Ó sọ pé bí wọ́n ṣe ń ṣe ní ọ̀run, òun ló fẹ́ ká máa ṣe láyé. Ó yan àwa ọmọ Yorùbá, Yehuda, Juda, ọ̀kan lára ẹ̀yà 12 Israeli. Ó yan ẹ̀yà 12 Israeli wípé àwọn náà ni ìjọba náà. Olúwa Ọlọ́run, àsìkò ìjọba náà la wà. Ó sọ pé ìwọ yóò gbé Angel Michael, ìwọ yóò gbé dìde ńgbà ìkẹyìn láti jà fún wa. Mo ń tọrọ, mo ń bẹ̀bẹ̀ ní orúkọ ọmọ rẹ tó fi ṣe ètùtù ẹ̀ṣẹ̀ fún ẹ̀ṣẹ̀ tá a dá ní aginjù. Àní Holy Michael kó sọ̀kalẹ̀, àní kó wá gbèjà orílẹ̀-èdè Yorùbá, kó gbèjà orílẹ̀-èdè Yorùbá náà jà. Ọlọ́run mi, ó ti ṣiṣẹ́ náà ní àṣepé. Àní àwọn akọgun jákèjádò, àní gbogbo ibi tí Yorùbá bá wà, gbé àwọn akọgun dìde. Àwọn tí ẹ̀rù ò ní bà nígbà kan, tí kò sí jayà, tí kò sí fòyà fún, ọ̀run kó gbé wọn dìde. Nígbà táwa láginjù, ìwọ ni olùgbèjà. Àní ẹ̀mí rẹ, idà ìṣẹ́gun rẹ, àwọn ogun ọ̀run Àní gbogbo ọmọ Yorùbá àní tó bẹ ní military force, police force, naval force ni, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ọ̀run kó máa gbèjà wọn jà. Àní orílẹ̀-èdè àjòjì kan kó má lè dúró níwájú wọn. Ọlọ́run mi, ó gbé agbára wọ àwọn bàbá bàbá wa nígbà wọn ni. Nígbà tí Abraham, àní ó kó ènìyàn 300, ó lọ fi jagun àwọn èèyàn tó yẹ pé wọ́n pé almost 200,000. Ó lọ borí pẹ̀lú èèyàn 300 lásán. Ọlọ́run, sọ agbára náà kalẹ̀ fáwọn ọmọ Yorùbá, ọmọ Júdà. Àní lórúkọ Kristi, sọ agbára náà kalẹ̀ padà fún gbogbo ọmọ Yorùbá, ọmọ Júdà. Àní lórúkọ Kristi, sọ agbára náà kalẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, ọmọ Júdà, fún gbogbo ẹ̀yà 12 Ísírẹ́lì. Olúwa Ọlọ́run mi, ṣalákòóso Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho, Dúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo ẹ̀dá alààyè tó dúró tí wọ́n tán jọ ń ṣiṣẹ́ náà. Ọ̀run kó dúró tì wọ́n, kó máa jà fún wọn, kó máa gbèjà wọn jà. Gbogbo ìtàn bá nawọ́ sí ìpele la fẹ́ nípa orílẹ̀-èdè Yorùbá, òní kó máa tó wọn lọ́wọ́. Gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀ kó mú kúrò lọ́nà. Àní fi iṣẹ́ náà kó fi yìn wọ́n, kó fi gbé wọn ga. Ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ogun ọ̀run tí ikú, àìsàn, èṣù, oṣó, àjẹlẹ́bọlógun ayé yóò rí, tí wọn kò ní lè dáwọ́lé wọn, dáwọ́lé ohun tó jẹ́ tiwọn, kí wọ́n dúró tì wọ́n lórúkọ Kristi. Bùkún fún wọn, kó súre fún wọn ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́ ètò yìí, ẹ share ètò yìí, nítorí pé nípa ọ̀rọ̀ Ọlọ́run ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa fi rí ìtúsílẹ̀. Wọ́n ti kùn ọ̀pọ̀lọpọ̀ wa lórun. A kò sí, èmi ò kò sí nǹkan tó ń jẹ́ ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn. Láti sọ àwọn ọmọ Israẹli dẹyọ kan ni èmi wà fún. Iṣẹ́ tọ́lọ́run ń pè mí fún nìyẹn. Èmi ò rí èèyàn kan bí Muslim àbí Christian. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, òun ni àwa ń sìn, òun ló sọ wá dẹyọ kan. Àwa ò sin Ọlọ́run Ishmael, kò sí Ọlọ́run Edom, kò sí Ọlọ́run Moabite. Ọlọ́run Abraham, Isaac, Jacob, Ọlọ́run tọ́ wa sí heritage wa, orísun wa. Ẹni tó bá gbàgbé orísun yìí, ó ti ṣìnà. Ẹ jọ̀ọ́, ẹ pín káàkiri kí àwọn ènìyàn wa kán lè sọjí nínú ẹ̀mí.
Yoruba, tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba, tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba, tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. In your heritage lies royalty. In your heritage lies power. In your heritage lies anointing. In your heritage lies dominion. Yoruba, tribe